Ṣe àpérò àwọn obìnrin láti pàṣẹ ikọ̀ tí rọ̀gbọ̀kú lé ìjọba tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ni wọ́n gbé lọ́wọ́. Eléyìí tí wọ́n pe orúkọ wọn ní Women for Greater Good Foundation, níbi tí a ti rí arábìnrin Fatima Hassan tí ó jẹ́ olùdarí ikọ̀ náà.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bára wa sọ̀rọ̀, ká ṣòdodo, ká ṣohun tó tọ́ tó dára. Nígbà gbogbo, níbi gbogbo, fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní rẹ̀yìn o, lójú mi, kò ní rẹ̀yìn o. Kò ní rẹ̀yìn o, nípa tèmi, kò ní rẹ̀yìn o. Èmi á ṣohun tó tọ́ tó dára, nígbà gbogbo, níbi gbogbo, fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá.
Fún títí èní, eléyìí kò kí ń ṣe àkọ́kọ́ ṣe láti wá ṣe ìpàtẹ láti ṣàfihàn nǹkan tí àwọn obìnrin tí wọ́n ń dá lára, àrà tí àwọn obìnrin tí wọ́n ń dá, oríṣiríṣi nǹkan tí àwọn obìnrin tí wọ́n ti làmìlaka tí wọ́n ń ṣe láwùjọ. Eléyìí ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tí wọ́n pè ní Female Round Table 2.0 Exhibition, níbi tí ó ti ń wáyé níkànnì Àwarawa TV tẹ̀sí wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ètò gbogbo ó ti ń lọ báyìí níbi tí a ti rí àwọn tí ó jẹ́ olùsọ̀rọ̀ pàtàkì, pàápàá agbóhùnsáfẹ́fẹ́ tó gbajúgbajà Morayo Afolabi Brown náà ti wà níkàlẹ̀ níbi tí ó ti ṣetán láti di ọ̀rọ̀ mọ́ àwọn obìnrin lórí bá a ti ṣe lè gbé ìgbésẹ̀ káwa náà fi lè di ẹni tí ó ga, ẹni pàtàkì níbi iṣẹ́ tí a bá yàn láàyò.
Ẹ bá mi dárúkọ yín mà.
Orúkọ mi ni Mrs. Fatima Hassan.
Kí ni nǹkan tá a wá ṣe níbí báyìí lẹ́nu?
Female Round Table 2.0 la wá fún lẹ́nu. Ìyẹn ni wípé second edition. A ti ṣe alákọ̀ọ́kọ́ ẹ̀ ní ọdún tó lọ. Ẹlẹ́ẹ̀kejì la wá ṣe bíbá ilé ni.
Ọ̀rọ̀ àpérò àwọn obìnrin.
Àpérò àwọn obìnrin, bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ok, kí ni àwọn nǹkan tó máa ń ṣe níbí báyìí níbi tẹ́ bá èyí tẹ́ tí wọ́n máa ṣe, àwọn nǹkan wo ló máa yẹ ń bẹ̀?
Àwa obìnrin a máa wá fọ̀rọ̀ wérọ̀. A máa wá àwọn obìnrin tí wọ́n ti làmìlaka ní Ní iṣẹ́ tán yàn láàyò ní àwùjọ wa.
Iṣẹ́ tán yàn láàyò.
Àwọn obìnrin tó ti làmìlaka ní àwùjọ wa, a máa ń pè wọ́n wá kí wọ́n bá wa sọ̀rọ̀. Báwo lẹ ṣe ṣe, ibo lẹ bá dé? Káwa náà lè rí àwọn àrígbámú bẹ́ẹ̀, káwa náà lè fi máa ṣayé lọ.
Èyí tí ẹ kọ́kọ́ ṣe, báwo làwọn èèyàn ṣe jáde sí? Báwo làwọn èèyàn ṣe ṣípa yín sí?
Èyí tí a kọ́kọ́ ṣe, àwọn obìnrin ṣùgbọ́n àmì tó pọ̀. Àwọn obìnrin dẹ̀ jáde wá fún ìpéjọpọ̀ yẹn nígbà tá a ṣe. Wọ́n wá, wọ́n jáde, inú wọn dùn. Àwọn tó rí nǹkan mú lọlé, àwọn ẹni tí wọ́n torí ẹ̀ tí wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀, wọ́n mọ àwọn obìnrin míì tí wọ́n ríbi fà wọ́n lọ́wọ́ sókè láwùjọ.
Láwùjọ. Eléyìí tó wáyé lẹ́nu, kí ni ká tún, kí ni ìrètí, kí ni ká máa retí?
Ètò wáyé lẹ́yìn, ká máa retí tó tún ju ti ọdún tó lọ lọ. Sórí àwọn obìnrin tó làmìlaka lóríṣiríṣi láti pè wá láti Ìbàdàn, láti Èkó, láti Àwọn ìlú káàkiri tó fẹ́ wá bá wa sọ̀rọ̀ pé ibo ni, báwo làwọn ṣe ṣe o, báwọn ṣe ṣe leléyìí o, a fẹ́ gbọ́ látẹnu wọn. A fẹ́ káwọn èèyàn wa náà tí wọ́n wá kán bí wọ́n ní ìbéèrè, ká dẹ̀ jọ sọ̀rọ̀, káwọn bá tó wá ṣe lè fa ara wa lọ́wọ́ sókè sí jù báyìí lọ.
Bá a ṣe lè fa ara wa lọ́wọ́ sókè
gẹ́gẹ́ bí obìnrin. A dẹ̀ fẹ́ káwọn obìnrin mọ̀ wípé gbogbo tó bá ń là kọjá kò ń ṣàwọn nìkan. Bí ọ̀pọ̀ tó bá péjọ pọ̀ báyìí tá a sọ fúnra wa, wọ́n lè mọ̀ pé ìrètí ṣì wà, àwọn tó lè mú gba báyìí, àwọn tó lè mú gba ibòmíì.
Ṣé lórí ẹgbẹ́ òṣèlú nìkan ni àbí gbogbo ẹgbẹ́ òṣèlú wà?
Nǹkan tá à ń ṣe lẹ́nu kò ní í ṣe pẹ̀lú òṣèlú rárá rárá. Ó ní í ṣe pẹ̀lú wípé organization wa, organization Women for Social Good Foundation, àwọn òpó ó necessary káwọn obìnrin kọ́ máa péjọ pọ̀ báyìí, ká máa ṣe irú péjọ pọ̀ báyìí, ká máa bára wa sọ̀rọ̀. Ẹ bá rí àwọn àǹfààní tó pọ̀ tó máa jáde láti ibẹ̀.
Àwọn ohun tí a máa retí lónìí?
À ń retí Morayo Brown, òun ló máa fún wa ní keynote address láti TVC.
láti
À ń retí Karima Tọ́jẹ́bọ̀dé, à ń retí Karima Quadri, ó tẹ̀ ti dé bíbáyìí, tó jẹ́ ọlọ́pàá ọ̀dọ́mọdé obìnrin. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ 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 tá à ń retí.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Orúkọ mi ní Fatima Hassan.
Àsìkò yìí mà, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Morayo Afolabi Brown, ní TV presenter ní TVC, mo dẹ̀ jẹ́ media consultant fún company.
Agbóhùnsáfẹ́fẹ́ ní tó gbajúgbajà káàkiri orílẹ̀-èdè àgbáyé, a kí yín káàbọ̀ sí ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, Ẹ ṣé gan ma.
Lórí ètò tí ẹ wá fún lẹ́nìí, kí lẹ lè sọ nípa program yìí mà?
Inú mi dùn púpọ̀ pé wọ́n pè mí sí irú ayẹyẹ yìí torí mo máa ń fẹ́ràn káwọn obìnrin péjọpọ̀, kán wà together, kán ṣáà sọ nǹkan tó yẹ kán ṣe, kán support ara wọn. Nǹkan tó wà important ni pé ká máa share story, ká ranra wa lọ́wọ́, ká máa support ara wa.
Ká máa ranra wa lọ́wọ́, ká máa support ara wa. Kí ni ká máa retí látọ̀dọ̀ yín lénìí?
Nǹkan bọ́lọ́run bá ṣe ní ká sọ̀rọ̀ náà gbà, but nǹkan tó fẹ́ sọ ni pé Ọlọ́run á fún mi ní opportunity láti share story tèmi, ìtàn tèmi, nǹkan tèmi ti experience. I pray pé Ọlọ́run á jẹ́ kí àwọn èèyàn náà accept or receive from what I have experienced.
Tí a bá tẹ̀ ní káwọn obìnrin máa support ara wa, ṣé support yẹn ṣó ń tó?
Kò tó, ó yẹ ká ṣe gbìyànjú, ká ṣe ká ṣe ń ṣe lọ, but Ọlọ́run á ràn wá lọ́wọ́. But mo believe pé àwọn obìnrin náà, ó láwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti ń support ara wọn, but ó yẹ kán ṣe more. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Morayo Afolabi Brown.
Ayé ò fẹ́, ayé ò fẹ́ kárẹ̀rù wá sàn. Ayé ò fẹ́, ayé ò fẹ́, ayé ò fẹ́ ṣe mọ̀. Ayé ò fẹ́,
The challenges I struggled in TVC as a company. I was director, I was a boss, one of the youngest bosses there. But somebody wanted my job. Somebody, when you are in a company and everything is going well, somebody just came from somewhere. Ah, yes, I am the daughter of the owner, I'm the guinea pig. Auntie, welcome. Why are you doing? I just greeted her nicely. Not knowing pé iṣẹ́ mi yẹn gan-an ló ń target. And I was so nice to her. After a few months, and I got a letter from, they just said, they see head office. Come to the head office. Where is head office? They never knew there was a head office. Come to clinical address. They gave me a letter. Sack letter. Sack letter. So every other person, they called about four of us. The other ones, I think I was the last person. They took their sack letter and they left. As I was about to stand up, I told the lady that gave me the letter, I said, I don't deserve this letter. Because this is what I did. I changed the channel. I brought my team from gbogbo àwọn staff from pátápátá ní ITV. Ni mo bring, once when the ITV went down, I brought them to TVC. We designed the channel. We created this. I did this. I said, ah, if you're going to sack anybody, I'm not the person. Because I rebirthed this channel.
It's unfair to let me go. She looked at me, the way you're looking at me, that's how she was looking at me. So I said, okay, you know what? Let me see what I can do to your matter. This, don't tell anybody I gave you this letter. Just keep it. Let me see what I can do. Unfortunately, because the first three are already gone sack, this don't go viral and TV say, ah, they sack. I mean, because the emotion was too strong, I told my assistant, before you know it, we go TVC letter. Although the letter was with me, everybody heard. Ah, maybe what's that? Can you sack? I said, people started calling me, you know, people that knew me, that knew my father. My father was human rights activist in NBA and everything. So a few important people called, thinking, what kí ló ṣẹlẹ̀ ní TVC? Ah, ní mo kàn rí lẹ́tà ní bàbá. So if people went to UK to go and see the owner, ah, ẹ jọ̀ọ́, ń gbọ́ ṣe mọ ọmọ ẹ tẹ́ ẹ sack ṣá. Wọ́n kàn ní pé kí ni. They just were able to go and defend me ṣá somehow. Eventually, I got my job back 5 days after. He called me, said, ah, he did not know. When they now told him what I have done, take your job back 5 days after. But the only problem, I'm saying this to say it, when I wasn't confident enough, and I'm telling you, because when I was in front of the owner, and he said, oh, I heard you were sacked, but you're getting your letter back. I was already a director, promoted in December. I got sacked in February. He told me, I heard they said that you've agreed to become deputy director. Some people, the person that wanted my job, when she realized, ah, wọ́n ti tẹ̀bọ́tì, wọ́n ti bá mi pè é kàn, ó ṣàlọ́ ṣe negotiate. Now, she called me for a meeting, me, Morayo, for a meeting. Let's talk. She now told me to my face, wait, I am the one behind all these things. I did it because I want your job. And this is what you're going to see, Oga, I heard that Oga is coming back, and you're going to see, this is what you tell him. And when he offers you deputy director, you take it. But I was so shaken by the whole experience where I got sacked. I was so broke that whatever they said, no problem. So when I now faced the Oga Patapata, I said, no problem. And then I took a step back. Lesson, know your worth at every point in time. I don't care who you are or what you are at what point. If you are ordinarily Ìyá oní groundnut, àbí ọmọ ìyá oní groundnut, that's all you are. Be ìyá ọmọ ìyá oní groundnut with confidence. Tell anybody, yes, groundnut là ń tà. Ó dẹ̀ san school fees mi, ó dẹ̀ fi ń jẹun. You know, wherever you are per time, know it, put value on it. Don't let anything break you. I was broken to the point where even till I left, I resigned in 2019. Till I left, I still felt, ah, wọ́n dẹ̀ cheat me ṣá. Although because I loved the channel, I loved what I was doing, I stayed. But that singular episode broke me for a long time. And that's another lesson. Know your worth, no matter where you are. Before you enter any engagement with anybody, understand who you are first. I'm entering this meeting, even if it's your meeting with the pastor, anybody you have a meeting, know who I am, who am I? Understand, define yourself to yourself. Know what the conversation is about and know what you want to say about yourself. Even though they come with anything else, you might negotiate, but remind them that you know who you are. Because when they know that you know who you are, they will know how to negotiate with you. That was a very, very difficult situation for me. Let me fast forward to leading women. Oh, goodness, I love the ladies of your view. Because God just brought this. In fact, I don't know how God just did it. You know how God has been helping me all this. I'm saying how God has been leading me. How he brought women to me, and the right women. But even though they are right women, there will always be small, small rancor. How did I survive? We're going to be 10 years by God's grace next year, like now. May 29th is our 10th year anniversary. How did I survive with women? I was very clear on the purpose of the show. When they say clarity of purpose, it was crystal clear. In our early years, everybody wanted us to become celebrities overnight. They wanted us to be going out, you know, this kind of speaking engagement. Morayo, you have to position yourself. Go to go and speak here. Go and speak. I said, that is not why we're doing the show.
When that time comes, it will come by itself. I'm not going to push myself. Tipa tipa wọ́n fẹ́ fún wọn award. Give, I will take award, but for me to go and apply for the award, on what basis? I'm only 1 year or 2 year old. It will come. We were blinking in the dark. Nobody knew us because we were not on DSTV. But we had a fantastic show. We didn't stop. We continued the value. People put me under pressure so much to make the show more this and more that. I didn't listen to them. I said the show is for average Nigerian woman that has a view. We are not journalists, we are not experts, we are just ìyálé, wife, we're a mother, single mother, Muslim, Christian. We are just women that have an opinion, and we gather ourselves together and we are talking. Simple. Now, because we've done it for over many years, we now come across as experts, but we are just regular women. Anytime they want to change it, bring one professional journalist in me fair. Because a journalist is trained a certain way. I wanted a woman who just has an opinion. I'll tell her these are the ethics. Now, because I'm the leader, I have to have that journalistic background. But everybody else, my job is to tell you, this way you can't go past this one, you can't go past this one, but this is the area. Do your own. And we all moved into our roles. Eventually, entered our roles back on back on sharp, and God has helped us. So, as a woman leading a team, be crystal clear on the purpose and objective of that team. Women can work well together. Don't let them lie to you. Hello? Women can work well together once we are clear and we acknowledge each other. If somebody is doing something, I will celebrate. All of us will gather go and celebrate. If you are doing, we all of us gather go and celebrate. If I'm doing something, you all come and celebrate me. Even if they cannot be there physically, the support I will get from the back, or I know they are with me. We are constantly supporting each other. Even though people always tell, that one, that one, they will do that. It's very normal. But because me, the leader, I don't listen to them.
Kí ni nǹkan tí ẹ̀ ń tà mà?
À ń ta àdìrẹ, batik àti àwọn oríṣiríṣi bag àdìrẹ.
Àdìrẹ, ṣé fún obìnrin nìkan ni àbí fún obìnrin àtọkùnrin?
Àtọkùnrin àtobìnrin Abẹ́ní Print.
Kí lorúkọ iléeṣẹ́ yín? Abẹ́ní Print. Ṣé ẹ lè ṣàfihàn ìkan nínú àwọn àdìrẹ yẹn fún wa? Ṣé ti obìnrin leléyìí ni àbí ti ọkùnrin? Wọ́n lè wọ̀ ọ́. Èló lẹ wá ń tẹ́lẹ̀ báyìí? Èló ni jálẹ̀jálẹ̀ o? Ṣé nítorí exhibition ló ṣe wọ́n ni? Ẹ̀ẹ́. Kí ni báwo ni ẹ ṣe ń ṣe? Báwo lẹ ṣe ẹ máa ń rà báyìí ni àbí ẹ̀yin fúnra yín lẹ̀ ń ṣe?
Èmi ni mò ń ṣe fúnra mi. So irú tọwọ́ inú yìí báyìí, batik là ń pe orúkọ ẹ̀, alábẹ́là. Àbẹ́là la fi ya àwọn àwòrán yìí sí. So àdìrẹ leléyìí, eléyìí á di àwa rẹ̀. So batik leléyìí, àdìrẹ leléyìí.
Níbo ni ṣọ́ọ̀bù yín wà?
Báṣọ̀run.
Níbo ní Báṣọ̀run?
Ní opposite ilé epo Mẹ́rẹ̀mọ́.
Ẹ ṣeun.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Adébọ́lá Olúfúnmiláyọ̀ Fáládé.
Kí lẹ rí sí ètò tó wáyé lè mà?
Ètò dáadáa ni ètò tó bá ti jẹ́ pé ó kó àwọn obìnrin pọ̀ láti kọ́ wọn ní ẹ̀kọ́ bí a ṣe túbọ̀ lè ní owó sí, bí a ṣe túbọ̀ lè jẹ́ èèyàn láwùjọ, bí a ṣe lè ṣe gbogbo káràkátà tá à ń ṣe, bó ṣe lè tún lálùbáríkà sí, bó ṣe lè gbòòrò sí, bó dẹ̀ ṣe lè gbilẹ̀ sí, ètò dáadáa ni.
Ṣé pé nígbà tí ètò bá parí sí káwọn èèyàn máa retí àbí nǹkan ìlọlé?
Lágbára Ọlọ́run, nígbà tí a bá máa ṣe tán lé kálukú tó bá wá bí, wọn ò ní padà lọlé bọ́n ṣe wá, torí wọ́n máa kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ tó jẹ́ pé tí wọ́n bá padà délé, tí wọ́n bá mú lò, wọ́n máa rí pé nǹkan àwọn ó túbọ̀ gbòòrò sí, ó gbilẹ̀ sí, nǹkan dáadáa ni. Orúkọ mi ni Adébọ́lá Fáládé.
Many more women are now coming into the medical profession, Statistics have shown, I can't put it here, that many more women.
Kí ni orúkọ brand yín mà? Ok, àwọn turban yìí ẹ̀yin lẹ ń rán fúnra yín. Báwo lẹ ṣe wá ń tà mà?
But the other statistics, the most recent one that I looked up, is the fact that women under the age of 45 actually have highest rate of newborn cow.
Tá bá tẹ̀ wá ní ká béèrè lọ́wọ́ yín lórí turban, ṣé ọjà ṣé sales ẹ̀ wà dáadáa?
That's because they to manage the and all the challenges that comes With the profession.
Àwọn èèyàn ń ra turban dáadáa. So tá bá fẹ́ ra èyí tó kéré jù bí báyìí sí, 4,000. Ẹ jẹ́ ká mọ̀.
But in all of it, I want to say that there are merits.
Òmùdé sórí 4,000. 4,000 látòrí ìpele tó dẹ̀ sí.
Women, we are a trusted gender. We are able to multitask.
Ok.
We are prudent and good managers.
Gbogbo nǹkan tẹ̀ ń tà ìsìn, ẹni store tẹ̀ tí ń tà, níbo ni store yín wà?
We are resourceful. At this point in time, I'll be open to questions and answer much later.
Kí ni orúkọ brand yín mà?
Lade Nigeria ma.
Kí ni ẹ kí ẹ jẹ́ ká mọ̀ àwọn nǹkan.
Lade Nigeria, à ń ṣe bàtà, both shoes, palm slippers, then sandals. À ń ṣe tọkùnrin, à ń ṣe tóbìnrin.
Báwo lẹ ṣe ń tà wọ́n?
Irú tí obìnrin yẹn, half shoe obìnrin, 20K là ń tà. Àwọn half shoes tó jẹ́ pé kò ṣe lè tán wọ̀ pé tẹ́ bá kàn máa tẹ̀sẹ̀ bọ́ ni. Then àwọn slippers wa, 8K là ń tà.
Some of the challenges you have and all that.
Ṣẹ́yìn fúnra yín lẹ̀ ń ṣe?
Àwa fúnra wa là ń ṣe.
And I also want to know
Àti sole ẹ̀ o, àti everything, àwa fúnra wa là ń ṣe gbogbo ẹ̀.
Lẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fúnra yín. Wá ní ọ̀dọ̀ yín wà?
Òṣogbo ló wà.
Ok, níbo lÓṣogbo?
Opposite White ní Òṣogbo, Gbọ̀ngàn Road.
So these are some of the
Ní
Ẹ̀bùn.
àwọn ẹ̀bùn tá lè fún yàn, bóyá wọ́n ṣe birthday ni, bóyá wọ́n ṣe naming ceremony, bóyá wedding, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Báwo lẹ ṣe máa ń tà wọ́n?
Èyí tó kéré jù ta ní ó bẹ̀rẹ̀ láti 10,000 naira. Ó depend lórí sí iye tí ẹni yẹn bá ní sí àbí bá ń ṣe. A ṣe 10,000, 20,000, 30,000, oní 200,000 wà, oní 500,000 wà, 150 wà. Bẹ́ẹ̀ bá yẹ fẹ́ sí lóríṣiríṣi.
Ok, lórí kí wà níbo ni store yín wà?
Store wa wà ní Ìwó Road, Àbáyọ̀mí store wa.
Not supposed to be too loud.
Ní Ìwó Road, ní Àbáyọ̀mí. Kí lorúkọ store yín?
809 Mart.
And thank you, thank you, thank you. I'd like to let you know that it's not been easy. It can be because you're a woman. I'm going to be looking at some few things. I thought we were going to have, don't mind me, I'm just too much of a tech, tech, tech person, like. So I thought we were going to have a PowerPoint presentation for all of us to see. But I'm going to be talking briefly about who a woman is. We're all women, young women and all that. We all know that. But if you're talking about a career woman, you're talking about two key or three key things, which most of the things I'm going to be talking about, I'm going to be referring to her because she's mentioned everything. Devotion to your job. You have to add value. She added value to where she was before, and that led to promotion to other side, to greater heights. And you have to continually do what? Make progress. Don't mind the days of little beginning. But as long as you're adding value, as long as you're making progress. And then another thing I just want to say for us is the fact that one thing is very clear. A successful professional woman, are you cheap? What we're saying is that your children, that's what the society expects. If you say you're a career woman, if you say you're successful, they'll say, are you a cheap? It's an acronym for C for children, H for husband, I for in-laws, and the last for the career. They are saying, how well are your children doing? And I'm beginning to wonder, must we all have children? But that's what the society expects. They say, is your husband pleased with you? Is your home well maintained? They say the in-laws, are they happy with her? And you will understand that, are you able to combine? I'm just going to have to learn from you. Are you able to combine everything to say that you are successful? That's what the society says. But I
Tó wáyé lẹ́nu.
Majorly, discussions today will cover how Nigeria women should be keen on developing themselves against all odds.
Female Round Table ó jẹ́ ètò tó kó gbogbo àwọn obìnrin papọ̀ láti mọ nǹkan tí ó yẹ kán ṣe láwùjọ.
We will be promoting outstanding young female entrepreneurs.
Àǹfààní wo ló máa wà ńbẹ̀?
Àǹfààní tó wà níbẹ̀ ni pé obìnrin wọ́n á mọ ojúṣe wọn.
They will be exhibiting, most of them are setting up already.
They will know what they have to do.
They will be exhibiting their products and what they do.
Wọ́n á mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n á mọ nǹkan tó yẹ kán ṣe nínú ayé, wọ́n á dẹ̀ mọ nǹkan tó yẹ kán fi life ara wọn ṣe.
Our organization will also vigorously put them to the world through our website, social media handles, also present them for greater opportunities.
Tá a bá tiẹ̀ wá ní ká sọ̀rọ̀ ká fún àwọn obìnrin lámọ̀ràn lórí bá a ṣe lè máa ranra wa lọ́wọ́, ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀.
Also, we will be recognizing and celebrating young females creating magic in their various fields.
Tó yẹ pé kóbìnrin kó máa ran ara wọn lọ́wọ́, ó dáa gan. Ó dáa. Tó bá rí obìnrin kan tó yẹ pé ìwọ ti ní, ó dẹ̀ obìnrin yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ kó kinní jọ ni, ó fẹ́ ṣiṣẹ́, ó nílò ìrànlọ́wọ́ rẹ̀, kò sí nǹkan tó dí ọ lọ́wọ́ láti ràn lọ́wọ́.
Role models achieving great heights at a really young age.
Tó bá yẹ pé advice nìkan ló lè fún, tó lè fún lówó, fún advice yẹn, jẹ́ fún advice tó wà positive, tẹ̀wé kò ṣe pé ó máa la advice yẹn kò ní yield.
Nigerian women are all over the world in politics, social enterprise, public policy, the creative sector, and the corporate space.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Fúnmiláyọ̀ Fọlọ́runṣọ́.
We are the